Sunday Ìgbòho bá Aláròye sọ̀rọ̀. Èyí nìdí tí mo fi gbé Gani Adams lọ sílé ẹjọ́. Ajìjàgbara ọmọ Yorùbá ní olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ti sọ ìdí pàtàkì tó fi gbé ìgbésẹ̀ láti pe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá olóyè Gani Adams lẹ́jọ́ sí kóòtù kan tó wà nílùú Ìbàdàn. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù yìí ní Ìgbòho ṣàlàyé ọ̀rọ̀ náà fún Aláròye lásìkò tí akọ̀ròyìn wá pè é lórí fóònù láti béèrè ìdí tó fi yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ ẹjọ́ náà. Ṣe ṣáájú ni Ìgbòho ti kọ́kọ́ sọ pé òun kò ní pe ààrẹ Gani Adams lẹ́jọ́ nítorí àwọn àgbààgbà Yorùbá kan ti sọ pé kí òun jèbùrẹ́ lórí ọ̀rọ̀ náà. Sunday Ìgbòho tí wọ́n tún máa ń pè ní Ìgbòho ṣàṣàlàyé fún akọ̀ròyìn wa pé nígbà tí òun tún ọ̀rọ̀ náà wò nítorí ọjọ́ iwájú àti nítorí àwọn ọmọ òun lòun ṣe pinnu láti gbé ọ̀rọ̀ náà lọ sí kóòtù. Ìgbòho ní Aláròyé, ẹ̀yin náà mọ orílẹ̀-èdè yìí pé kò sí ohun tí kò lè ṣẹlẹ̀, kò sí ohun tí wọn kò lè yí mọ́ọ̀yàn lọ́wọ́. Tí mo bá dákẹ́, tí mo ní mi ò wí nǹkan kan lórí ẹ̀sùn bàǹtàbàǹtà tí wọ́n fi kàn mí tí kìí ṣe òótọ́ yìí, tó bá dọjọ́ iwájú táwọn èèyàn fi ń bú àwọn ọmọ mi tàbí tí wọ́n ń lò ó láti takò wọ́n kọ́, àbí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi bú mi tí wọ́n sì gba gbogbo ohun tí Gani Adams sọ nípa mi gbọ́, tí wọ́n sì fi ń bú mi tàbí hùwà sí mi, kí ni kí n máa sọ? Wọ́n ní Tinubu ló ń lò mí, òun ló ń gbowó fún mi, òun ló ń rán mi níṣẹ́. Báwo lèèyàn ṣe máa pa irú rọ́bà ǹtàbàǹtà bẹ́ẹ̀ mọ́ mi? Gbangba ni mo ti ń sọ, ẹ̀ẹ̀kan náà ni mo rí Tinubu rí láyé mi. Mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, mi ò sì bá ẹnikẹ́ni ṣèpàdé. Ṣebí mo sọ fún yín pé kẹ́ ẹ béèrè lọ́wọ́ Táyọ̀ Àyìndé tó bá ṣe pé lóòótọ́ ni mo pàdé ẹ̀ níbikíbi, àbí tó bá ṣe pé lóòótọ́ ló gbowó fún mi. Ẹ tún gbọ́ irọ́ tó pa mọ́ mi pé mo mọ̀ nípa ikú olóyè Bọ́lá Ìgè. Èmi mi ò ń ṣe olóṣèlú, ìlú Mọdákẹ́kẹ́ ni mo wà ní gbogbo àsìkò yẹn. Kò sì sí ibikíbi tí wọ́n ti kí ikú bàbá Bọ́lá Ìgè mọ́ mi nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́. Báwo lèèyàn yóò ṣe wá pa irú irọ́ bẹ́ẹ̀ mọ́ mi tí mi ò ní sọ pé kókó ẹ̀rí àwọn ohun tó sọ yìí kalẹ̀? Mi ò mọ ohun tí mo rà nígbà ààrẹ tí wọ́n fi lè máa pa irú irọ́ bẹ́ẹ̀ mọ́ mi o. Torí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la tèmi àti tàwọn ọmọ mi ni mo rò tí mo fi gbalé ẹjọ́ lọ pé kó wá ṣàlàyé gbogbo àwọn ohun tó sọ yìí, kó sì kó ẹ̀rí wá láti fi gbé ọ̀rọ̀ ẹ̀ lẹ́sẹ̀ kí kóòtù lè bá wa fojú òfin wò ó. Nígbà tí Aláròyé béèrè ìgbà tí ajìjàgbara ọmọ Yorùbá yìí máa padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, Ìgbòho ní kì í ṣe pé kò wu òun láti wá sílé nígbà tó jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lòun, ṣùgbọ́n ìjọba Nàìjíríà ni kò tí ì gba òun láàyè láti wọlé. Kí ni mo fẹ́ máa dúró ṣe lẹ́yìn odi nígbà tó jẹ́ pé gbogbo iṣẹ́ àti okòwò mi Nàìjíríà ló wà? Kì í ṣe dídùn inú mi láti fi iṣẹ́ mi sílẹ̀ nítorí a kì í fojú olójúṣòwò kájèrè, ṣùgbọ́n ìjọba kò tí ì fún mi láṣẹ láti wọlé padà ní o. Nígbà tí Aláròyé béèrè ìgbésẹ̀ tó ń gbé láti rí i pé ó padà sí orílẹ̀-èdè bàbá rẹ̀, Ìgbòho ní kò sí agbára náà lọ́wọ́ òun, ìjọba ló ní àṣẹ láti fààyè gba òun láti padà sí Nàìjíríà. Aláròyé béèrè bóyá ó ti ń gbìyànjú láti rí ààrẹ Tinubu àtàwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìgbòho ní òun kò tí ì ṣe bẹ́ẹ̀. Ọkùnrin náà ní òun gbàgbọ́ pé ọ̀rọ̀ náà máa níyanjú láìpẹ́ ṣá. Nínú àlàyé tó ṣe fún wa nígbà tá a béèrè pé báwo ló ṣe wá ń gbọ́ bùkátà ilé rẹ̀ nígbà tí kò sí iṣẹ́ kankan tó ń ṣe, ọkùnrin náà ní àánú Ọlọ́run lòun ń jẹ o. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, Sunday Ìgbòho lòun kò kábàámọ̀ pé òun jà fún ilẹ̀ Yorùbá. Ó ní bí ìjẹ̀gàba àwọn Fúlàní bá tún ṣẹlẹ̀, gbogbo ìrírí tí òun là kọjá síwájú kò ní dí òun lọ́wọ́ tàbí da omi tútù sí òun lọ́kàn láti jà fún Yorùbá tí í ṣe ìran òun. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.